Ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìfẹ́ òtítọ́. Àkọ́sórí wa la rí nínú ìwé Pétérù kínní orí 3 ẹsẹ̀ 7. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin ọkọ, ẹ máa fi òye bá àwọn aya yín gbé, ẹ máa fi ọlá fún aya bí ohun èlò tí kò lágbára àti pẹ̀lú bí àjùmọ̀jogún oore ọ̀fẹ́ ìyè, kí àdúrà yín kí ó má bàa ní ìdènà. Pétérù kínní orí 3 ẹsẹ̀ 9. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú Kọ́ríńtì kínní orí 13, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 4 títí dé ẹsẹ̀ 8. Ìfẹ́ a máa mú sùúrù, a sì máa ṣeun. Ìfẹ́ kì í ṣe ìlara, ìfẹ́ kì í sọ̀rọ̀ ìgbéraga, kì í fẹ̀, kì í hùwà àìtọ́, kì í wá ohun ti ara rẹ̀, kì í mú ni bínú, bẹ́ẹ̀ ni kì í gbìrò ohun búburú, kì í yọ̀ sí àìṣòdodo, ṣùgbọ́n a máa yọ̀ sí òtítọ́. A máa faradà ohun gbogbo, a máa gba ohun gbogbo gbọ́, a máa retí ohun gbogbo, a máa fàyàrán ohun gbogbo. Ẹsẹ̀ 8, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ìfẹ́ kì í yẹ̀ láé, ṣùgbọ́n bí ó bá ṣe pé ìsọtẹ́lẹ̀ ni, wọn ó dópin. Bí ó bá ṣe pé ẹ̀bùn ahọ́n ni, wọ́n á dákẹ́. Bí ó bá ṣe wípé ìmọ̀ ni, yóò di asán. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Bíbélì wí pé kí àwọn ọkọ kí wọ́n fẹ́ràn àwọn aya wọn gẹ́gẹ́ bí Kristi ti fẹ́ràn ìjọ, bí a ti rí nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 25. Àkàwé yìí nìkan ti tó láti sọ fún wa gedegbe wípé ìfẹ́ kì í ṣe ohun ìmọ̀lára ṣùgbọ́n ìpinnu láti máa ṣe ohun tí ó wu ọkọ tàbí aya. Ní ọ̀nà mìíràn, ohun tí ó wu ọkọ tàbí aya rẹ gbọ́dọ̀ jẹ́ ohun tí ó ṣe pàtàkì sí ọ. Nínú Lúùkù orí 22 ẹsẹ̀ 42, kò wu Jésù kí ó kú fún ìjọ. Ó gbìyànjú láti sọ fún Ọlọ́run kí ó jẹ́ kí ìyà àti ikú tí ó ń bọ̀ rékọjá òun. Ó gbàdúrà kíkankíkan tí òógùn rẹ̀ fi dàbí ìró ẹ̀jẹ̀. Ṣùgbọ́n ohun tí ó yẹ kó di ṣíṣe gbọ́dọ̀ di ṣíṣe. Ó lọ sí àgbélébùú, ó kojú ìtìjú, ìrora àti ikú fún àwọn tí ó fẹ́ràn. Ohun tí ó yẹ kí àwọn ọkọ ṣe fún àwọn ìyàwó wọn nìyẹn. Ẹ fẹ́ràn wọn gẹ́gẹ́ bí Kristi ṣe fẹ́ràn ìjọ, kí ẹ sì fi ara yín fún wọn. Ọkọ, ǹjẹ́ o lè ṣe èyí fún ìyàwó rẹ? Nígbà tí mo bá rí àwọn ọkọ Kìrìsìtẹ́nì tí wọ́n ra aṣọ àti bàtà tuntun fún ara wọn, tí àwọn ìyàwó wọn sì ń wọ èyí tó ti gbó, mo máa ń wòye bí wọ́n tilẹ̀ máa ń ka Bíbélì wọn rárá. Èyí tó burú jù ni àwọn ọkùnrin tí wọ́n máa ń na ìyàwó wọn. Gẹ́gẹ́ bí ọkọ, tí o bá fẹ́ràn ìyàwó rẹ, wàá tọ́jú rẹ̀ dáadáa, wàá sì fi ìfẹ́ rẹ lékè tirẹ̀. Owó yóò kéré jù láti mú inú ìyàwó rẹ dùn. Ní Nàìjíríà, ó jẹ́ ohun gbajúmọ̀ pé àwọn ọkùnrin ti ẹ̀yà Ìgbò máa ń tọ́jú àwọn ìyàwó wọn ní tòótọ́. Ní ilẹ̀ Ìgbò, tí a máa ń sọ pé ilẹ̀ Ìgbò, ọkùnrin tí ó bá na ìyàwó rẹ̀ tàbí tí kò tọ́jú aya rẹ̀ ni wọ́n máa ń pè ní efuléfu. Efuléfu jẹ́ ẹni tí kò wúwo, ẹni tó jẹ́ bí kòròfo tí kò sì ní ohun tí ó dára láti fúnni.
Èyí jẹ́ ohun tí àwọn ẹni tí kì í ṣe onígbàgbọ́ dúró lé lórí, áńbọ̀síbọ̀sí àwọn Kìrìsìtẹ́nì tí Ọlọ́run ti darí láti tọ́jú àwọn ìyàwó wọn àti ẹbí, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Tímótì kìíní orí 5 ẹsẹ̀ 8. Ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 28 wípé bẹ́ẹ̀ ni ó tọ́ kí àwọn ọkùnrin kí ó máa fẹ́ràn àwọn aya wọn gẹ́gẹ́ bí ara wọn tìkára wọn. Ẹni tí ó bá fẹ́ràn aya rẹ̀, ó fẹ́ràn òun tìkára rẹ̀. Ẹsẹ̀ Bíbélì yìí sọ fún àwọn ọkọ kí wọ́n fẹ́ràn aya wọn gẹ́gẹ́ bí wọ́n ti fẹ́ràn ara wọn. Tí wọ́n bá ti ń jẹ oúnjẹ gidi, tó ń wọ aṣọ gidi, tí wọn kò sì jẹ́ kí aburú kankan kó wá sí ara wọn, kí wọ́n tọ́jú àwọn aya wọn bákan náà. Gẹ́gẹ́ bí ọkọ, ó yẹ kí o lo èyí tí ó dára jù nínú ohun ìní rẹ, nínú ọrọ̀ rẹ àti ìṣe láti fi hàn fún ìyàwó rẹ pé o fẹ́ràn rẹ̀. Nígbà tí o bá ṣe èyí, ọkọ rere ni ọ́ ní tòótọ́. Ọ̀kan lára àwọn àǹfààní tí ọkọ rere sì ní gẹ́gẹ́ bí àkọ́sórí tòní ni pé Ọlọ́run máa ń gbọ́ àdúrà rẹ̀. Kókó inú ẹ̀kọ́ yìí: ọkọ gbọ́dọ̀ tọ́jú aya rẹ̀ gẹ́gẹ́ bí ara òun tìkára rẹ̀ kí àdúrà rẹ̀ bá máa ní ìkọsẹ̀. Béèrè lọ́wọ́ rẹ gẹ́gẹ́ bí ọkọ lónìí, ǹjẹ́ ò ń tọ́jú aya rẹ dáadáa? Ṣé ẹnìkan lè rí i kí wọ́n sì sọ wípé à nítòótọ́ ọkọ arábìnrin yìí fẹ́ràn rẹ̀? Orin Jésù fẹ́ mi mo mọ̀ bẹ́ẹ̀.
Jésù fẹ́ mi, èmi mọ̀, Bíbélì sọ fún mi bẹ́ẹ̀, tirẹ̀ làwọn ọmọdé, wọn kò lágbára òní. Ah, Jésù fẹ́ mi, ah, Jésù fẹ́ mi, ah, Jésù fẹ́ mi, Bíbélì sọ fún mi. Jésù fẹ́ mi, ó ti kú láti ṣí ọ̀run sílẹ̀, yóò wẹ ẹ̀ṣẹ̀ mi nù, yóò jẹ́ kọ́mọ rẹ̀ wọlé. Ah, Jésù fẹ́ mi, ah, Jésù fẹ́ mi, ah, Jésù fẹ́ mi, Bíbélì sọ fún mi.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Míkà orí 5 sí orí 7 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.